A kí wa káàárọ̀ sí ètò Orísun ojoojúmọ́ láti Dáọ́sìsì Ọ̀ṣun. Òní ọjọ́rú, ọjọ́ 8 oṣù kẹta ọdún 2023. A sì ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ọ̀rọ̀ yìí, ìyànjú yìí. A bẹ̀ wá pé kí a ṣe alábàápín fọ́nrán yìí, kí a jọ̀wọ́ kí a fi ránṣẹ́ sí ẹgbẹ́ wa, ìjọ wa, ọ̀rẹ́ wa, ojúlùmọ̀ káàkiri, kí a jẹ́ káwọn náà kó jẹ àǹfààní ọ̀rọ̀ Ọlọ́run bí wọ́n ṣe ń jí sí ìmọ́lẹ̀ alààyè ní ilé yìí. Ìbùkún tó sì wà ń bẹ̀ lórúkọ Jésù yóò jẹ́ tẹnìkọ̀ọ̀kan wa o. A ó máa gbé ìsìn àtọkànwá sí Ọlọ́run yẹ̀wò lóòrọ̀ yìí. Ìsìn àtọkànwá sí Ọlọ́run. À ń kà láti inú ìwé Lẹ́fítíkù orí 26 láti ẹsẹ̀ 1.
Ẹ̀yin kò gbọdọ̀ ya òrìṣà, bẹ́ẹ̀ ni ẹ̀yin kò gbọdọ̀ gbẹ́ ère tàbí àwọn kan dídé narọ fún ara yín, bẹ́ẹ̀ ni ẹ̀yin kò gbọdọ̀ gbẹ́ ère òkúta gbígbẹ́ kalẹ̀ ní ilẹ̀ yín àti tẹríba fún un, nítorí èmi ni Olúwa Ọlọ́run yín. Kí ẹ̀yin kí ó pa ọjọ́ ìsinmi mọ́, kí ẹ sì bọ̀wọ̀ fún ibi mímọ́ mi, èmi ni Olúwa. Bí ẹ̀yin bá ń rìn nínú ìlànà mi, tí ẹ sì ń pa òfin mi mọ́, tí ẹ sì ń ṣe wọ́n, nígbà náà ni èmi yóò fún yín ní òjò ní àkókò rẹ̀, ilẹ̀ yóò sì máa mú ìbísí rẹ̀ wá, igi oko yóò sì máa so èso wọn, ìpakà yín yóò sì dẹ ìgbà ìkórè àjàrà, ìgbà ìkórè àjàrà yóò sì dẹ ìgbà ìfúnrúgbìn, ẹ̀yin yóò sì máa jẹ oúnjẹ yín ní àjẹyó, ẹ ó sì máa gbé ilẹ̀ yín ní àìléwu. Èmi ó sì fi àlàáfíà sí ilẹ̀ náà, ẹ̀yin ó sì dùbúlẹ̀, kì yóò sí ẹni tí yóò dẹ́rùbà yín. Èmi yóò sì mú kí ẹranko búburú kí ó dásẹ̀ kúrò ní ilẹ̀ náà, bẹ́ẹ̀ ni idà kì yóò la ilẹ̀ yín já. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Nínú ibi tá a kà lónìí, a ó rí i pé àkọsílẹ̀ rẹ̀ wà pé Ọlọ́run ń ṣètò àwọn ọmọ Ísírẹ́lì láti lọ gba ilẹ̀ ìní tí ń ṣàn fún wàrà àti fún oyin fún ara wọn. Ìkìlọ̀ wá jáde pé nígbà tí wọ́n bá dé ilẹ̀ náà, kí wọ́n má ṣe ṣe ohun tí Ọlọ́run ò fẹ́ tàbí ohun tó lòdì sí ìfẹ́ Ọlọ́run. Kí ni àkọ́kọ́? Ìkìlọ̀ jáde pé wọn ò gbúdọ̀ ní Ọlọ́run mìíràn lẹ́yìn Ọlọ́run alààyè, Ọlọ́run Ábúráhámù, Ísákì àti Jákọ́bù tó mú wọn jáde láti ilẹ̀ Íjíbítì wá. Ìkejì, wọ́n gbúdọ̀ pa ọjọ́ ìsinmi mọ́ torí pé ọjọ́ yìí mímọ́ ni fún Ọlọ́run alààyè. Ìkẹta, wọ́n gbúdọ̀ pa ìbọ̀rìṣà tì. Gbogbo ẹ̀mí ìbọ̀rìṣà ní agbègbè wọn, ní àyíká wọn, wọn ò gbúdọ̀ wò ó. Wọ́n gbúdọ̀ ní Ọlọ́run alààyè gẹ́gẹ́ bí Ọlọ́run wọn. Wọ́n gbúdọ̀ rí Yahweh gẹ́gẹ́ bí olùgbàlà wọn. Kì í ṣe pé kí wọ́n máa tẹ̀ sí ẹ̀sìn ìbọ̀rìṣà gẹ́gẹ́ bí àwọn orílẹ̀-èdè alámúlégbè wọn. Ìlànà Ọlọ́run jẹ́ ohun tí wọn ò gbúdọ̀ kọ̀ sílẹ̀. Ìlànà tí Ọlọ́run ti fún wọn nínú òfin rẹ̀, wọ́n gbúdọ̀ máa tẹ̀lé bó ṣe tọ́ àti bí ó ṣe yẹ. Ẹ àlùfáà, kí ni ẹ rí sí eléyìí? Ìsìn àtọkànwá, ìsìn tòótọ́ tọ́lọ́run ń fẹ́.
Ìsìn àtọkànwá òun ní ìsìn tó máa náyàn ní nǹkan. Èèyàn ò lè sin Ọlọ́run tó máa ná ní nǹkan. So ìsìn àtọkànwá ó jẹ́ ohun tó máa náyàn ní nǹkan, nǹkan tó jọjú. Ìsìn àtọkànwá òun ni pé ìsìn téèyàn fi fún Ọlọ́run tó jẹ́ pé ó máa gba oríṣiríṣi nǹkan lọ́wọ́ ènìyàn. Tí èèyàn bá dẹ̀ sin Ọlọ́run tọkàntọkàn, tí ò sí nǹkan míì téèyàn gbẹ́kẹ̀lé, ọ̀pọ̀lọpọ̀ ìbùkún ló wà níbẹ̀. Ara ìbùkún tí Ọlọ́run ṣèlérí fún àwọn ọmọ Israẹli ni pé òun yóò rọ òjò sí ilẹ̀ wọn ní àkókò, torí pé kí ni àgbẹ̀, iṣẹ́ àgbẹ̀ ni àwọn ọmọ Israẹli mú lọ́kùnkúndùn ní ìgbà náà. So ìyẹn túmọ̀ sí pé tí ènìyàn bá sin Ọlọ́run tọkàntọkàn, tí ò mú nǹkan míì mọ́ sísin Ọlọ́run, ìyẹn túmọ̀ sí pé Olúwa yóò rọ̀jò ìbùkún sí iṣẹ́ ọwọ́ rẹ̀. Yàtọ̀ sí ìyẹn, ìbùkún míì tó wà bẹ́ẹ̀ ni pé a ní àlàáfíà ní ọkàn rẹ̀ ní ọkàn abalẹ̀ pé ọkàn mi ò balẹ̀, àwọn nǹkan bọ̀ wá ṣe mí lọ́ṣẹ́, iye ò ní síbẹ̀.
àti
Ẹni tó bá fi ohun ìní rẹ̀ láti fi sin Ọlọ́run tó sìn tọkàntọkàn, ó dájú pé àlàáfíà, ìfọ̀kànbalẹ̀ á ní lójoojúmọ́, á ní lórí ọkọ, á ní lórí aya, á ní lórí ọmọ, á ní lórí iṣẹ́. Olùgbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, Tí àwọn ìbùkún yìí tó lè jẹ́ tiyín àti tàwa, a gbọ́dọ̀ tẹ̀lé ìlànà tí Ọlọ́run gbé kalẹ̀ nínú sísin Ọlọ́run tọkàntọkàn. Bá a dẹ̀ ṣe ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ìbùkún yóò bùkún wa.
Lẹ́ẹ̀kan sí i, ìsìn àtọkànwá kì í ṣe ìsìn àgàbàgebè. Ìsìn àtọkànwá kì í ṣe ìsìn ẹyẹ tanigbọ́n ni. Ẹ̀rí ẹyẹ tanigbọ́n ni yóò máa tàn ọ́, ó dàbí ẹni pé o fẹ́ mú ọwọ́ ẹ ti fẹ́ bá, yóò tún fò síwájú, bẹ́ẹ̀ ló sì máa fi ara kó ẹni lọ. Ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣe ìsìn bẹ́ẹ̀. Ìsìn tí à ń sọ kì í ṣe ìsìn àìṣedéédé ọkàn. Ọ̀pọ̀ lónìí ló ń sin Ọlọ́run nínú ìwà àgàbàgebè, nínú ìwà irọ́, nínú olè, nínú ìwà ọkàn tí ò ṣe déédé. Èmi àti ẹ̀yin, bí ẹ ó bá farahàn níwájú Ọlọ́run nínú èyíkéyìí iṣẹ́ ìsìn wa tí Ọlọ́run ó sì gbà lọ́wọ́ wa, a ó fi ọkàn wa sin Ọlọ́run tòótọ́ àti ní òdodo. Ó ní ẹnikẹ́ni tó ń gbé ohun èlò Ọlọ́run kí a jẹ́ mímọ́. Èmi àti ẹ̀yin, ẹ jẹ́ ká yẹ ayé ara wa wò. Ó bá jẹ́ àlùfáà, ó bá jẹ́ olùdásílẹ̀, ó bá jẹ́ adarí ìjọ, ọmọ ìjọ, iṣẹ́ kan ló ń ṣe nínú ìjọ ní tàbí ní ipòkípò tó wà, ǹjẹ́ òun fi tọkàntọkàn ṣe iṣẹ́ yẹn fún bí Ọlọ́run ni, ìṣe fún bí ènìyàn? Mo sì gbàdúrà pé bí a ṣe ń pinnu láti yí ìwà wa padà bọ́ ìlànà Ọlọ́run mu, láti ṣe ìfẹ́ rẹ̀, ìbùkún àti orí ọ̀fẹ́ Ọlọ́run yóò máa bí sí i fún wa. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run olóore, àdúpẹ́ fún orí ọ̀fẹ́ tòní. À ń jáde lọ sí ibi iṣẹ́ wa. Ọlọ́run, jẹ́ kí orí ọ̀fẹ́ rẹ̀ jẹ́ kó máa bá wa gbé.
Àmín.
Jẹ́ kí àánú rẹ̀ jẹ́ kó tẹ̀lé wa lọ.
Àmín.
Ṣe wá ní olùṣí ọ̀rọ̀ náà, àti àwa àti ẹ̀yin, lórúkọ Jésù, ìbùkún ọ̀run yóò wà sórí ayé wa.
Àmín.
Ògo ní forúkọ Olúwa.
Hallelujah.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín.
Àmín.
Lẹ́ẹ̀kan sí i, mo gbàdúrà fún ọ pé òní yóò dára fún ọ.
Àmín.
Òní wàá rí àánú gbà.
Àmín.
Òní wàá rẹ́rìn ayọ̀.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Àlàáfíà ní fún ọ.